A dẹ̀ wá fọlọ́run lẹ̀ pátápátá. A dẹ̀ wá ti nígbàgbọ́ nínú àwọn calculation kan tó yẹ pé Ọlọ́run ní máa jẹ́ ó ṣẹ. Ẹ gbé ọlá fáwọn olóṣèlú wípé láìsí wọn, èèyàn ò lè dé ipò. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Tó bá jẹ́ pé láìsí wọn, èèyàn ò lè dépò lóòótọ́, ẹ̀yin ẹ sọ pé láìsí Ọlọ́run, èèyàn ò lè dépò. Ẹ rí i pé Ọlọ́run ó lo àwọn olóṣèlú yẹn fún yín tẹ́ fi dépò. Oríyọmí ò sínú ẹ tí èèyàn lè dẹ́rù bà, ṣùgbọ́n ẹ má dẹ́rù bà àwọn èèyàn míì tí wọ́n dáa, tí wọ́n fẹ́ ṣe dáadáa. Charity mi kékeré ni, èmi ò sẹ́ tí èèyàn lè dẹ́rù bà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ sọ pé ẹ call yẹn o, as stage manager ni èmi mo sọ fẹ́ nìyẹn kó pè mí bẹ́ẹ̀ sódà máa fi trend, wọ́n á fi máa sọ pé kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ kí n attack ẹ̀ padà. That's not an attack. Ẹ̀yin ẹ rí sọ́kàn wá lórí Facebook lánàá. Máa lọ bí àwọn engineer wa kan lọ ṣiṣẹ́ lórí ẹ̀sìn, máa lọ ohun tó ṣẹlẹ̀. So ṣe rí ẹ̀yin yẹn wá, ẹ̀yin aráàlú, ẹ̀yin ẹ fọkàn balẹ̀, ṣùgbọ́n olóṣèlú, ẹ má fọkàn balẹ̀ o. Ẹ̀yin tẹ́ fẹ́ díje, tẹ́ wò pé Oríyọmí ni problem yín, ẹ wò, I am going to be, God will make me the problem of every politician, every politician tí ó bá fẹ́ máa jẹ gàba lórí aráàlú tí ò ní fún wa lẹ́tọ̀ọ́ wa. Problem yín là á sì máa jẹ lọ. Ẹ wá wá ẹni tẹ́ fèsì o. Èmi ò sí inú ẹni tó fẹ́ bá yín díje o. Èmi ò sí inú ẹni tó fẹ́ bá yín díje o. Ẹ wá ẹni tẹ́ fèsì. Ẹ má wulẹ̀ fìbọn lé àwa kí o. Ẹ má wulẹ̀ ní kankan against àwa o. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ fún yín pé kẹ́ mọ̀jọ́ kàn yín ọba lẹ̀ ni pé even t'Oríyọmí ò bá jáde, tẹ́ ẹ bá ń ṣe pé kásámọ̀ pálẹ́nu mọ́, kásámọ̀ gba gbogbo ọ̀nà sọ̀rọ̀, ká máa discourage ẹ̀, ẹ máa sọ báyìí, ẹ̀yin kẹ́ ṣe bí pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀ ni, ẹ̀yin kẹ́ máa attack ẹ̀, ẹ kún orí social media, ẹ ṣe báyìí. T'Oríyọmí fúnra rẹ̀ ò bá jáde, Oríyọmí will not cease to be the problem of àwọn ọ̀jẹ̀lú tí wọ́n pera wọn lólóṣèlú.
Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá, láti àná lórí íńtánẹ́ẹ̀tì ló ti ń dàrú wùrùwùrù, tọ́rọ̀ ń jáde. Kí dẹ̀ ló fa ọ̀rọ̀ yẹn? Mi mọ̀ bóyá ẹ̀yin ti rí fọ́nrán yẹn àbẹ́ẹ̀ ti rí, níbi tí Alhaji Oríyọmí Hamzat ti ń ṣètò lọ́wọ́, táwọn èèyàn kan ń pè pé mọ́ jáde o, wọ́n fẹ́ tàn wọ́n ní o, wọ́n fẹ́ ṣe kinní kan ní o, tí Alhaji Oríyọmí náà fi bínú sọ̀rọ̀ pé ẹ fi mí lẹ̀, bí n bá jáde mo máa wọlé. Ẹ get due to bí ẹni tó pè sórí ètò yẹn ṣe sọ̀rọ̀. Now, Alhaji Oríyọmí Hamzat tó ti wá jáde nsìn tí wọ́n ti ṣe àwọn clarification kan, because I don't know, ẹ mọ̀ pé tí ọ̀rọ̀ politics, ọ̀rọ̀ election tó bá ti ń súnmọ́, ẹ mọ̀ pé ìbá ń sọ kankan, olóṣèlú ò rí anybody rò. Ẹ̀rí ó sì kú ọdún 2 gedegbe ńlẹ̀, 2027 òun ni wọ́n ń sọ̀rọ̀ báyìí, wọ́n sọ̀rọ̀ bí ìlú ṣe máa dá mọ́. You see what happened in Benue, Benue massacre, tí wọ́n fẹ̀mí àwọn èèyàn, tí wọ́n pa àwọn èèyàn. Problem yẹn dẹ̀ ti wà ń bẹ̀ tipẹ́. Gbogbo ìjọba tó ti wá tó ti lọ, wọn no solution to it, but the only thing, ariwo tí wọ́n ń pa ní 2027. But èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Ẹ wá gbọ́ àwọn ògúlùntù àti àwọn bọ́ǹbù kan torí Yomi Hamzat tójú. Ẹ máa rí i pé mo kọ́kọ́ play belenja kan síwájú, ẹ tí ì gbọ́ nǹkan kan o. Ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ gangan lélẹ́yìí. Kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn ìwọlẹ̀ rú ń bà? Kí ló dé tí wọ́n ń gbógun torí Yomi Hamzat? Ah, Nàìjíríà ó lágbára. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn ọmọ Yorùbá, ẹ ṣáà jẹ́ kọ́rọ̀ mi kó máa yé wa. Lọ́wọ́ àwọn olóṣèlú tẹ̀ ń wò yìí, there is no any solution kankan. Bí each one of them bá ṣe máa enrich àpò wọn ò ní wọ́n wà. But ẹ já gbọ́ ohun tó yẹ Alhaji Oríyọmí Hamzat sọ. Ẹ jẹ́ let's listen to Alhaji Oríyọmí Hamzat.
Ẹ̀yin tí àwọn olóṣèlú máa ránṣẹ́, tẹ́ máa wo oríṣiríṣi ètò, tẹ́ máa kọ nǹkan kan lẹ̀, tí ẹ máa dojúkọ àwọn tí wọ́n bá jọ ń díje, kí ló tẹ̀ ń waste energy yín lórí Oríyọmí Hamzat? Ah, tiẹ̀ I don't understand o. Ah, mo kí gbogbo ẹ̀yin ìwé ìròyìn Yorùbá o, ìwé ìròyìn èbó ti Yorùbá, gbogbo yín o, jákèjádò Nàìjíríà o, mo rọ́wọ́ yín o. Ẹ ṣeun o, ẹ ṣeun o. Ìwé ìròyìn kan tiẹ̀ ń bẹ ń bẹ, Mo ti expect kí ẹ má waste energy yín lórí Oríyọmí now. Àti ẹ̀ tí ì sọ pé ẹ rí ògiri, kí lorúkọ rẹ̀, ẹ rí òjijì ìdàndán, ẹ rí dandan lásán nígboro, ẹ pè ní poster Oríyọmí Òkìkí. Ah, ẹ gbọ́ orin Saheed Òṣùpá ni, ó ní ẹ má fẹnu pèpè kúpè sínú ayé mi, ẹ má fẹnu pèpè kúpè sínú ayé mi, mi ò fẹ́ tàbí ṣùgbọ́n nínú ayé mi, mi ò fẹ́ tàbí ṣùgbọ́n nínú ayé mi. Ọ̀rọ̀ tán bá sọ ọmọ pẹ̀, òkò tán bá sọ ọmọ pẹ̀ ní sọmọ ni. Wọ́n gbọ́ tẹnu ẹni gbọ́, wọ́n bára wọn nínú jẹ́, wọ́n sọ̀rọ̀ mi lẹ́yìn, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, èmi kàn ṣe bí aláìgbọ́ ni, mo ti gbọ́. Governor Ṣèyí Mákindé ti sọ̀rọ̀, and I'm going to leverage on his statement. His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé, ó ti sọ̀rọ̀. Ó ní 2027, ó ló máa wà láàrin aráàlú àti ìjọba ni wọ́n ó fi dìbò. Wọ́n dákọ̀ ẹgbẹ́ òṣèlú APC. Mo tún wá ń ṣàtẹnumọ́ ẹ̀ fún yín, ẹ fi Oríyọmí lẹ̀ o. Oríyọmí ò ṣe yes sáwọn tí ń sọ̀yọ̀ ń pè ọ́. Oríyọmí ò sì ṣe no sáwọn tí ń sọ̀yọ̀ ń pè ọ́. Oríyọmí kò sáà tí ì bọ́ta pé ó yá o, mo ṣetán, mo fẹ́ díje. Àbí tí n bá bọ́ta pé mo ní mo fẹ́ díje, ṣé a rí nǹkan kan tó sọ pé mi ò ní ẹ̀tọ́ láti ṣe bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Àbí mo kàn lẹ́tọ̀ọ́ láti dìbò ni, mi ò lẹ́tọ̀ọ́ láti gba ìbò? Tó bá jẹ́ pé mi tí ì sọ, ẹ jẹ́ ń sọ ná. Bí n bá tiẹ̀ fẹ́ sọ, ẹ tó dọ̀tá mi. Ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ mọ́ gbẹ́ran ọdún wá, ẹ kọ́ ẹ gbẹ́ran ọdún wá. Ṣé ẹran ọdún tẹ̀ ń gbé wá fún mi tí mò ń fún àwọn èèyàn tó wà ní cháàjì tèmi, ṣé ẹran ọdún èyí tẹ́ ẹ fẹ́ ṣe ni àbí èyí tẹ́ ẹ ti ṣe tá a kópa ń bẹ̀? Ẹ wá torí mi tẹ́ ẹ fẹ́ ṣe, ẹgbẹ́ran ọdún wá, a sì ti sọ ọdún tán. Ẹgbẹ́rẹ́ ṣe ọdún wá, a sì ti sọ ọdún tán. Sẹ́ni tó bá jẹ́ ẹ̀tọ́ wa, ẹ máa fún wa o, torí àwọn tó ní orí orogún èjà ayò ọ̀la o, wọ́n gba ẹ̀tọ́ wọn o. Àwọn tó ní, wọ́n gba ẹ̀tọ́ wọn, torí pé mi kí mo ní. Kí ló dé tẹ̀ ń yọra yín lẹ́nu? Sọ pé mo ṣe tán tí mo. Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ káàárọ̀, ẹ rásà, ẹ káàárọ̀ mà. Yes ma, yes. Ẹ rí poster mi, kẹ́ ẹ rí fọ́tò mi ń bẹ̀. Ọ̀yọ́ ń pè ọ́, kò sí fèèyàn kan. Àwọn tọ̀yọ́ ń pè pọ̀. Inú ẹ̀yin tí ẹ̀ ń fa wàhálà pé Ọ̀yọ́ ń pè ọ́, tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ ayé dọ̀tá Ọ̀yọ́ ń pè ọ́ yìí, bóyá ẹ̀yin gan wà nú àwọn tọ̀yọ́ ń pè, ẹ mọ̀. Ọ̀yọ́ fẹ́ pe gómìnà tí wọ́n fẹ́ ó jẹ, wọ́n fẹ́ pe state honourable tí wọ́n fẹ́ ó jẹ, wọ́n fẹ́ pe rep tí ó sojú wọn ní House of Representatives tí wọ́n fẹ́ ó jẹ, wọ́n fẹ́ pe senators tí wọ́n fẹ́ ó jẹ. Bóyá wọ́n ń wo iṣẹ́ ìwọ tó ń ṣèjọba gan lọ́wọ́ báyìí pé bóyá wọ̀ ni wọ́n fẹ́ pè. Kí ló dé tẹ̀ wá ń yọra? Ẹ ti ń dààmú ara yín jù o. Ohun ayé tí ó báyé lọ, adẹ̀wà fọlọ́hún lẹ̀ pátápátá. Adẹ̀wà ti nígbàgbọ́ nínú àwọn calculation kan tó yẹ pé Ọlọ́run ní máa jẹ́ ó ṣẹ. Ẹ gbé ọlá fáwọn olóṣèlú wípé láìsí wọn, èèyàn ò lè dé ipò. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Tó bá jẹ́ pé láìsí wọn èèyàn ò lè dépò lóòótọ́, ẹ̀yin ẹ sọ pé láìsí Ọlọ́run èèyàn ò lè dépò. Ẹ rí i pé Ọlọ́run ó lo àwọn olóṣèlú yẹn fún yín tẹ́ fi dépò. Oríyọmí ò sínú ẹ téèyàn lè dẹ́rù bà, ṣùgbọ́n ẹ má dẹ́rù bà àwọn èèyàn míì tí wọ́n dáa, tí wọ́n fẹ́ ṣe dáadáa. Tẹ́rí tèmi kékeré ni, èmi ò sẹ́ téèyàn lè dẹ́rù bà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ sọ pé ẹ call yẹn o, a stage manager ni. Èmi mo sọ fẹ́ nìyẹn kó pè mí bẹ́ẹ̀ sódà máa fi trend, wọ́n á fi máa sọ pé kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ kí n attack ẹ̀ padà. That's not an attack. Ẹ̀yin, ah, Ẹ rí sọ́kàn wá lórí Facebook lánàá. Ah, máa lọ bí àwọn engineer wa kan lọ ṣiṣẹ́ lórí ẹ̀sìn, máa lọ ohun tó ṣẹlẹ̀. So ṣe rí ẹ̀yin yẹn wá, ẹ̀yin aráàlú, ẹ̀yin ẹ fọkàn balẹ̀. Ṣùgbọ́n olóṣèlú, ẹ má fọkàn balẹ̀ o. Ẹ̀yin tẹ́ fẹ́ díje, tẹ́ wò pé Oríyọmí ni problem yín, ẹ wò, I am going to be, God will make me the problem of every politician, every politician tí ó bá fẹ́ máa jẹ gàba lórí aráàlú, tí ò ní fún wa lẹ́tọ̀ọ́ wa. Problem yín là á sì máa jẹ lọ. Ẹ wá wá ẹni tẹ́ fèsì o. Èmi ò sí inú ẹni tó fẹ́ bá yín díje o. Èmi ò sí inú ẹni tó fẹ́ bá yín díje o. Ẹ wá ẹni tẹ́ fèsì. Ẹ má wulẹ̀ fìbọn lé àwa kí o. Ẹ má wulẹ̀ ní nǹkan kan against àwa o. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ fún yín pé ká mọ̀jọ́ kàn yín ọba lẹ̀ ni pé even t'Oríyọmí ò bá jáde, tẹ́ ẹ bá ń ṣe pé ká sá máa pálẹ́nu mọ́, ká sá máa gba gbogbo ọ̀nà sọ̀rọ̀, ká máa discourage ẹ̀, ẹ máa sọ báyìí, ẹ̀yin kẹ́ ṣe bí pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀ ni, ẹ̀yin kẹ́ máa attack ẹ̀, ẹ kún orí social media, ẹ ṣe báyìí. T'Oríyọmí fúnra rẹ̀ ò bá jáde, Oríyọmí will not cease to be the problem of àwọn ọ̀jẹ̀lú tí wọ́n pera wọn lólóṣèlú. Mo sì máa ṣe iṣẹ́ tọ́lọ́run rán mi. Kò dìgbà tí mo bá jáde, tí mo bá gbàpótí. Ṣùgbọ́n tọ́lọ́run bá sọ pé gbàpótí yẹn náà ló kàn, kò sẹ́ni tó lè stop mi láti ṣe é. So tí Oríyọmí ò bá gbàpótí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ọ̀yọ́ ń pè ọ́ has come to stay. Àwọn aráàlú, they are ready for change. Àwọn illiterate tẹ́ ń pè ní illiterate yẹn, àwọn ìyá tèmi tẹ́ ń pè ní illiterate, àwọn bàbá tèmi tẹ́ ń pè ní illiterate, àwọn ọ̀dọ́ ẹgbẹ́ tèmi tẹ́ ń pè ní illiterate, tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ illiterate, tó bá torí pé wọn ò kàwé tó ẹ̀yin tẹ́yìn fi pè wọ́n ní illiterate yẹn, wọ́n á sọ fún yín pé nídìí iṣẹ́ tí kálukú wọn yàn láàyò, literate làwọn náà, illiterate dẹ̀ lẹ́yìn bẹ̀. Ṣé you think going through universities, polytechnic, college of education ló máa ń sọ̀yàn di literate àbí? Don't worry, let's wait for that time. You will see bóyá àwọn ni illiterate ni, bóyá ẹ̀yin ni illiterate ni. Ẹ mọ̀ wípé àwọn àgbà ọ̀jẹ̀ nínú olóṣèlú tí wọ́n mọ ìbò yí, tí wọ́n mọ ìbò kọ, àwọn lè ń reverse as illiterate. Ẹ mọ̀ pé àwọn àgbàlagbà olóṣèlú gangan ò kàwé bíi tiyín. Let that time comes. Tọ́lọ́run bá ṣetán láti change nǹkan, ẹ má máa tanra yín o. You are just deceiving yourself. Ẹ ń overhype ara yín gan o. Ọlọ́run, ẹ ń overhype ara yín o. Ẹ Oríyọmí wo ni kíní kan òkè tí ó bá jẹ́ Oríyọmí, yóò ṣàjẹ́ èèyàn kan toríyọmí ò dúró pẹ̀lú election 2027. Mo padà sórí ọ̀rọ̀ His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé. Ọ̀gá mi ni, mo gbà fún. Ẹ lọ béèrè lọ́wọ́ rẹ̀. Ìyìn lè ṣe nǹkan kan kọ́ mọ́mọ́ sí ìyìn lè ṣe nǹkan kan kí Ṣèyí Mákindé mọ́mọ́ sí. Ẹ lọ béèrè, ọ̀gá mi ni, mo gbà fún. Òun ló sọ ọ̀rọ̀ tó sì sọ ni mò ń tẹ̀lé. Mo rí lọ́dún kan, rí lọ́dún kan, mo rí lóṣù kan, rí lóṣù kan o. Ìní yẹ̀ lórí ọ̀rọ̀ tèmi àti gómìnà Ṣèyí Mákindé bá jọ sọ. Ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ ni pé ìbò 2027, láàrin aráàlú àtolóṣèlú ni. So aráàlú náà lọ wá ṣetán. Aráàlú ló ní Ọ̀yọ́ ń pè ọ́. Aráàlú fẹ́ fa honourable kalẹ̀, aráàlú fẹ́ fa senator kalẹ̀, aráàlú fẹ́ fa rep kalẹ̀, aráàlú fẹ́ fa gómìnà kalẹ̀, aráàlú sì fẹ́ láàrẹ tí wọ́n tẹ̀lé. Tí wọ́n bá tiẹ̀ lè bẹ̀rẹ̀ látòkè, they want to have a say. Aráàlú fẹ́ sọ fún yín pé owó tẹ̀ mú wá lọ́dún mẹ́rin mẹ́rin yẹn, ẹ fi ń fìyà jẹ àwọn ni. Aráàlú fẹ́ sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe ń wá lọ́dún mẹ́rin mẹ́rin yẹn o, tẹ́ ń fáwọn lówó, tẹ́ ń sá lọ yẹn, ẹ fẹ́ bayé àwọn jẹ́ ni. Ọmọ àwọn òríṣẹ́, àwọn gangan òró ń jẹjẹ, ọ̀nà wọn ò dáa, gbogbo nǹkan wọn lẹ̀ ń bàjẹ́. Aráàlú ló ṣe tán, not Oríyọmí Hamzat. Tí aráàlú bá wá sọ wípé àwọn ṣe tán lóòótọ́, ẹ rí àwọn tí wọ́n gbé kalẹ̀. Ẹ gbọ́, ẹ rí àwọn tí wọ́n gbé kalẹ̀. Ṣé ẹ mọ̀ pé gbà kan mò ń sọ pé ẹ lè rí mi ní òṣèlú, ẹ lè ṣe, mo sì ń wádìí òṣèlú. Èmi gẹ́gẹ́ kọ́ ni mò ń jáde ni mò ń tẹ̀lé àwọn tó ń jáde, mò ń tẹ̀lé àwọn tó ń jáde, mò ń bá wọn kiri gbogbo ibi tí wọ́n ń dé pé ẹ dìbò fẹ́ ni, ẹ dìbò fẹ́ ni, ẹ dìbò fẹ́ ni. Ṣé àǹjẹ̀nú làwọn olóṣèlú tó ń yíbò? Ṣé nínú wọn kọ́ ni wọ́n fọ́n káàkiri ẹgbẹ́ òṣèlú káàkiri? Ṣé a máa wò ó tí ọmọ lọ báyìí for life ni? Irú ẹni tó pè láti ìlú òyìnbó tó sọ̀rọ̀ yẹn, àìmọ́ gbé kalẹ̀ ní baba ń gbà.
Tí ẹ bá ráàyè pé tẹ́ ẹ bá sọ̀rọ̀, yóò sọ fún yín pé n tóun sọ ni pé Oríyọmí Hamzat dáa, irú rẹ̀ dáa, irú rẹ̀ ló yẹ ń pò, ṣùgbọ́n ẹ̀rù ń ba òun wípé àwọn olóṣèlú èè jẹ́ kéèyàn gidi ó débẹ̀. Yóò sọ fún yín pé n tóun sọnù. Kò sọ pé mi ò qualify. Orílẹ̀-èdè láti rẹ̀ tó yẹ pé even lórí SSCE result ẹ̀ tó fi parí ìjọba, l'argument wà ń bẹ̀, tó dẹ̀ jẹ́ president Nàìjíríà. This same country ńlá ti rí ẹ̀ tó yẹ pé SSCE rẹ̀ ẹ́ SSCE basic senior secondary school certificate, ó wà controversial. Ó dẹ̀ parí ìjọba, ó dẹ̀ ṣèjọba, ó parí ìjọba. Àní aráàlú fẹ́ mú láàrin ara wọn, wọ́n fẹ́ ń tó gbọ́ èdè wọn, eh? Somebody who can speak their language, eh? Wọ́n fẹ́ ẹni tó ní etí wọn, wọ́n fẹ́ ẹni tí ó mọ kọ̀rọ̀kọ̀ ń dùn wọn, wọ́n fẹ́ ẹni tí kì í ṣe political philanthropist. Philanthropy tẹ́yìn condemn yìí nínú ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú náà fi ń wọlé. Wọn ò fẹ́ popular jingo, wọn ò fẹ́ mọ̀kẹ́ popular lórí rédíò. They don't want a radio presenter, but radio popularity, they don't want it. Television popularity, they don't want it. They don't want, they want somebody with them, somebody láàrin wọn. Ó dáa, tẹ́ bá tẹ̀ wá ń pè mí lọ́yọ́, ń pè mí lọ́yọ́, ń pè ọ́. Ṣé èmi ní sọ honourable? Èmi ní ṣe senator? Èmi ní tún lọ rep ni? Kí ni tí ń bà yín lẹ́rù? Kí ni tí kí ni kí lẹ fẹ́? Kí lẹ ń sáré kì í fún? Kí lẹ kẹ́yìn attack Oríyọmí fún? Kí lẹ tó wáyé pé Oríyọmí jáde, tó bá fẹ́ win, ẹ jẹ́ ó win. Tí ò bá win, ẹ filẹ̀. Tí àwọn tó jáde tí wọ́n win election, ṣé wọ́n kú ò láyé ni? Stop discouraging people. Ṣé rí tèmi kékeré ni o, ṣùgbọ́n Ọ̀yọ́ ń pè ọ́ has come to stay, and Ọ̀yọ́ ń pè ọ́ is not for Oríyọmí Hamzat. Èmi kọ́ ni mo ní Ọ̀yọ́ ń pè ọ́ o. Go and make your research. Go and make your research. Èmi kọ́ ni mo ní Ọ̀yọ́ ń pè ọ́ o, èmi kọ́ o. Ṣùgbọ́n bí Ọlọ́run ẹwà àtijọ́ tẹ́ ti ń sọ, wọ́n wà bá mi, wọ́n gbé kámẹ́rà sójú mi, wọ́n sọ oríṣiríṣi. Sẹ́rí kí n jáde pé mo ṣe tán síbẹ̀? Àwọn tó fẹ́ dìbò, kálukú wọn sọ pé àwọn ti ṣe tán. Àwọn tí ó contest, wọ́n ti ń sọ oríṣiríṣi nǹkan. Wọ́n ti ṣé mo change tí mo ṣe tẹ́lẹ̀ ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ dìbò ti ń jáde pé àwọn ṣe tán náà. Sẹ́rí mi kí n jáde ni? Sẹ́rí mi kí n jáde? Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé tó bá tásìkò òbò, some people are waiting for my voice. Some people are ready to go where I ask them to go. Enemy lè win ní wọ́ọ̀dù mi. Let's wait till that time. Let's wait till that time. Let somebody come out on for Ọ̀yọ́ ń pè ọ́, káfà kalẹ̀ nínú Ọ̀yọ́ ń pè ọ́, káfà honourable kalẹ̀ nínú Ọ̀yọ́ ń pè ọ́, káwọn tí ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí Ọ̀yọ́ ń pè ọ́ ká mú political party wọn tó máa pè wọn, káwọn tí ó ṣẹlẹ̀. Look at one of my friend, my very good friend, Abdulrasaq Abdulgani, Mr. GRA. Ẹ wo bí ọkùnrin yẹn ṣe dáa tó níwà àti níṣe, tọ́jú ọmọlúàbí. Ẹ wò gbà tó ti ń jáde, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ fún ticket, torí ẹ sì mọ̀ pé ó ṣe dáadáa, ẹ mọ̀ pé ó súnmọ́ aráàlú, ẹ mọ̀ pé àárín aráàlú ló wà. The greediness and this attitude of politicians láti máa ṣẹ̀dá àwọn èèyàn tó lè ṣe dáadáa, kó jẹ́ pé wọ́n kàn máa gbé tó wù wọ́n lé wa lórí ilé aráàlú láwọn ọ̀fẹ́. It is not for Oríyọmí Hamzat. Tí wọ́n bá sì mú mi, tọ́lọ́ ń bá ní í ṣe ẹ̀ tó bẹ́ẹ̀ kí n mọ̀ ṣe, tọ́lọ́ ń bá sì ní mọ̀ ṣe, gbogbo ayé ò tó bẹ́ẹ̀ pé kí n ṣe. What's our problem? So ẹ dojú ìbọn yín kọ bòmí, ẹ mọ̀ yìí sọ́dọ̀ tiwa. Àwọn òsínú ẹ tẹ́ ẹ jọ ń contest o. Do or die ilẹ̀ yìí fẹ́ ṣe, ẹ fẹ́ yìnbọn pa gbogbo ayé. Ẹ̀yin àtàràlú lẹ fẹ́ contest, kìí ṣẹ̀yìn àtoríyọmí o. Aráàlú lọ́yọ̀ ń pè ọ́ o, it's not Oríyọmí o. Tí Ọlọ́run bá sì sọ pé Oríyọmí ọ̀yá, ní sínú ẹ̀ tí èèyàn lè lo àlùmọ̀kọ́rọ́ yín fún kọ́ wa fi máa gbé discourage. They don't discourage me. Táràlú bá lọ yá, wọ́n lè fẹ́ tó wù wọ́n kalẹ̀, èmi ò tẹ̀lé. Mo sọ fún yín ni pé Gómìnà Ṣèyí Mákindé sọ pé láàrin aráàlú àti ìjọba àtẹ̀yìn olóṣèlú níbo tí ń bọ̀, èmi faramẹ́ntàràlú bá fà kalẹ̀. Ẹ gbọ́ mi yé? Mo faramẹ́ntàràlú bá fà kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń gbéròyìn pé Oríyọmí tí lóun jáde, òun ò win, ẹ gbé láti bẹ̀rẹ̀ pé I said if Pé tí mo bá jáde, màá win. Ó dá, ṣé kí n sọ pé tí mo bá jáde ní win ni? Ṣé èmi ò wà nílàáká ìbí ti yín ni nígbà tí ń dùn yín? Ṣé kí n sọ pé tí mo bá jáde ní win? Ẹ̀yin náà bá ń sọ. Ṣé ẹ̀yin lè sọ bẹ́ẹ̀? Ṣèyàwó yín lè lóyún kẹ́ ní òní bí? Ẹ lè làjò kẹ́ lẹ́ẹ̀ní dé? Ṣé ẹ lè jáde kẹ́ lẹ́ẹ̀ní wọlé? Ẹ̀yin tínú ń bí, tíyàwó yín bá lóyún, yọ sọ̀ láyọ̀. Bẹ́ẹ̀ bá làjò, ẹ̀ dé. Bẹ́ẹ̀ bá wọlé, ẹ jáde. Bẹ́ẹ̀ sì jáde, ẹ wọlé. Àjáde wọlé ò ní tọ́ sẹ́yìn náà. Èèyàn máa sọ ń tọ́ da síra rẹ̀ ni o. Gbogbo tó trend lánàá, ẹ ṣe oríire. Ẹ tún gbélé yìí náà pórí Yọmí lòun ọ̀ jáde, wọn wọlé. Aráàlú àti olóṣèlú ló fẹ́ dìbò. Aráàlú àti olóṣèlú ló fẹ́ dìbò. Ẹni wọ́n bá sì fà kalẹ̀ ilé mi ọ́ tẹ̀lé. Èmi ò ní tẹ̀lé olóṣèlú this time around. Ẹni aráàlú bá fà kalẹ̀ ni wọ́n tẹ̀lé. Ẹ̀yin aráàlú, wọ́n ti wá ní illiterate lẹ́yìn bàbá yìí, wọ́n ní illiterate lẹ́yìn màmá yìí. Kódà tẹ ẹjọ́ olóṣèlú tí ń bẹ́nu yín, wọ́n lẹ́ẹ̀ mọ̀ nǹkan kan. And I want you to show them that you are, despite the fact that ẹ lọ university, ẹ lọ polytechnic, kò sọ yín di illiterate. Ẹ jẹ́ kó yé wọn when it is time. Ẹ jẹ́ kó yé wọn wípé bí àwọn ṣe wà literate l'aspect wọn, ilẹ̀ yìí náà wà literate l'aspect yín. Á wà á pàdé lórí sókàn wá. Ẹ tún lè pè bẹ́ẹ̀ ṣe pè, bẹ́ẹ̀ bá ṣe pè, á máa dá yín lóhùn. Ó wà ńlẹ̀ gan ni o, ó wà ńlẹ̀ gan ni o. Ọmọ Ìbàdàn ni mí ní Olúyọ̀lé, níbi olè gbé ń jàre olóhùn. Ọmọ agbọ́ sásá mọ̀sá, ọmọ agbọ́ yàyà ìmọ̀yà, ọmọ agbọ́ kìjìkìjì ẹsẹ̀ mọ́ta kìjì. Tí ọba jẹ́ ni ọba yá ayẹni, tí ọba jẹ́ ni ọwá yá jẹ́ ni ọwá san. Ṣé ẹ ti gbọ́? Ẹ mọ̀ dẹ́rù bà wá o. Owó ìdẹ́rù kínní lábarúgbó. Aráàlú ló ṣe tán. Ọ̀yọ́ ń pè ọ́, wọ́n fa state honourable kalẹ̀, wọ́n fa House of Rep, wọ́n fa kalẹ̀, wọ́n fa senator, wọ́n fa kalẹ̀, wọ́n fa gómìnà, wọ́n fa kalẹ̀. Àwa fẹ́ wo ìbò wọn. Ẹ tiẹ̀ dúró náà, ṣé presenter sẹ̀yìn ni? Ṣé sáà sẹ̀yìn ni? Ẹ́ bẹ́ẹ̀ gbé, bẹ́ẹ̀ bá kówó jẹ lọ́tún lọ́sì náà tẹ́ fẹ́ dìbò, ọ̀dọ̀ wa lẹ́sà wá. Àwa aláìní àmọ́ kùn yín lọ́dà, ara yín dúdú. Àwa aláìní ẹ̀yìn akákùn yín lẹ́fun, kápẹ́ yín lẹ́yìn rẹ̀. What is happening? Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́? Kí la ṣe fún yín? Mo rántí gbogbo assurance ni mo ní pé wàláì jẹ́ àrẹ ọgbà ticket. Àfi bí wọn ọba mọ ń tọkàn lọ́rọ̀ ló kù. They deprived him. Kèsì ẹ̀kan, kèsì ẹ̀mejì. They deprived him just because he's a presenter. Why? Kí ló dé? Káràlú wá fa GRA kalẹ̀ nísìn, kọ́yọ̀ ń pẹ́ ẹ pé nínú ẹgbẹ́ yìí o, GRA la fà kalẹ̀ o. Kẹ́ wá ní ẹnìkan o, ọ wá láti ibì kan o, kémi ọ tẹ̀lé o, kémi ọ kọ̀yìn sẹ́ni yìí o, kémi ọmọ jáde tán o. Ẹ lóṣèlú ọ̀dà, àwọn ni wọ́n ń pàṣẹ ayé wa. Ibi mọ̀ wáyé tó bá ní wọ́n wo nísìn, kò sí tí ń ṣe kọ̀kọ́ kò ń bínú, torí wọ́n wá tí wọ́n fi kín lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n fi wo ìlẹ̀ àkú ejò ilé bàbá ẹ̀. Mo fara mọ́ Ọ̀yọ́ ń pè ọ́ o. Tó bá jẹ́ mi wọ́n pè, ó dìgbà náà ná. Bọ́jà lomi wọ́n pè, ó dìgbà náà ná. Ṣùgbọ́n gbogbo ẹni tí Ọ̀yọ́ ń pè ọ́ bá pè, Oríyọmí Hamzat ó tẹ̀lé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà sì ti sọ pé láàrin aráàlú àtolóṣèlú ìnìbò 2027 ní ọ̀dàlẹ̀ mi ọ̀yápá o. Mo dúró lórí ọwọ́ òdodo àti ìfẹ́ aráàlú. Ọlọ́run ó jẹ́ ó bá wa láyọ̀ o. Àní mọ́ bá lọ báyìí o. Ọjọ́ kan náà làyípadà ó dé.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.